Yíká tó.
Ìbà onímọ̀ tó ga jù ni.
Bàbá ni bàbá ń ṣe.
Ó dá òkun. Alára tó fòmí ṣe ọ̀ṣọ́.
Ìwọ tó mọ bí ẹja gbàdódò.
Májẹ̀mú tó buyọ̀já òkun.
Iyanrìn àtẹ̀káyé.
Ọ̀dà òkùnkùn bìrìmù o.
Ọ̀gá ìmọ̀lẹ̀ o.
Ojú ọ̀run onílẹ̀kùn o. Ó ń gbé bí méjèèjì.
Láì rìnrìn àjò.
Ó mú ẹ̀dá gbanú ẹ̀dá wáyé.
Ẹ̀mí gbà lọ́ba.
Ẹnìkan ò mọ̀ àjùlọ. Ẹni tí ò wá Ọlọ́run.
Kò lè mọ nǹkan kan.
Ẹni tí ò ní ọ Jésù
kò ní nǹkan kan o.
Ooo, ẹni tí ò
Ní fẹ́ sọ fún wa, a máa rí Bíbélì àkọ́sórí wa ti tèníkà nínú ìwé Hébérù orí 12 ẹsẹ̀ 24. Ìwé Hébérù orí 12 ẹsẹ̀ 24, òní àti rí Bíbélì kíkà wa ti tèníkà. Ẹ máa bá wa ká lọ. Àti sọ́dọ̀ Jésù alárinà májẹ̀mú titun, àti sí ibi ẹ̀jẹ̀ ìbùwọ́n nì tí ń sọ̀rọ̀ ohun tí ó dára ju ti Ébẹ́lì lọ. Òun ni àkọ́sórí wa títì ní, òun náà ni a kà báyìí. Nígbà tí a máa rí Bíbélì ká wa kà nínú ìwé Ìfihàn orí 12 ẹsẹ̀ 11, nínú ìwé Ìfihàn orí 12 ẹsẹ̀ 11, òun náà ni a ti rí Bíbélì ká wa títì ní kà. Ẹ máa bá wa ká lọ. Wọ́n sì ṣẹ́gun rẹ̀ nítorí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn náà àti nítorí ọ̀rọ̀ ẹ̀rí wọn, wọn kò sì fẹ́ràn ẹ̀mí wọn àní títí dé ikú. Wọn kò sì fẹ́ràn ẹ̀mí wọn títí dé ikú. Èyí ní Bíbélì ká wa títí ní lábẹ́ ètò Ọ̀run Ṣí, òun náà ni a tún wà. Kí wá ní olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè, kí ni wọ́n ní fún wa lẹ́nìí nínú ọ̀rọ̀ ìwàásù tiwọn náà? Ẹ máa bá wa ká lọ. Kì í ṣe gbogbo àwọn èèyàn tí orí tí wọ́n rìn lọ tí wọ́n rìn bọ̀ ní àyíká rẹ òun ni wọ́n pé tán o, àbí iná dára tán. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n jẹ́ titi èṣù pẹ̀lú ẹ̀mí èṣù nínú. Níbi tó jẹ́ pé àwọn kan wọ́n fi ìgbé ayé wọn fún àgbèrè ní ṣíṣe, bẹ́ẹ̀ ni àwọn kan sì fi tí wọn fún ohun ayé, ọrọ̀ ayé. Àwọn mìíràn sì rèé, wọ́n gbádùn, wọ́n fẹ́ràn láti máa lo gbogbo ìgbésí ayé wọn ní ilé ijó èyí tí à ń pè ní klọ́ọ̀bù, níbi tí oríṣiríṣi àwọn ẹlẹ́mìíkẹ́mìí tí wọ́n pọ̀ sí láti máa kóra wọn jọ. Pẹ̀lú eléyìí o, ó ní bí ẹ ṣe lè mọ̀ bí ẹ bá rí ẹni tí ó ní ẹ̀mí èṣù nínú. Ọ̀nà èyí tí a wá lè gbà mọ̀ bóyá ẹnìkan ní agbègbè wa ó ní ẹ̀mí òkùnkùn àbí ò ní ẹ̀mí òkùnkùn, òun náà ní nípa ẹ̀bùn ẹ̀mí mímọ́ láti lè fi hàn wá. Àìbá wa mọ̀ o, bí o bá rí ẹni tó ní ẹ̀mí òkùnkùn ní agbègbè ibi tí o wà àbí ó jẹ́ alájọṣepọ̀ rẹ ní ẹnu iṣẹ́, ohun tí o lè ṣe nígbà náà ni pé kó máa fi ẹ̀jẹ̀ Jésù láti máa fi bo ara rẹ ní gbogbo ìgbà tó bá wà pẹ̀lú rẹ̀. Wá wo ẹ̀jẹ̀ Jésù èyí tí o fi bo ara rẹ yìí, ó ti sọ ọ́ di ẹni tí a ò gbọdọ̀ fọwọ́ kàn torí ẹ̀jẹ̀ yìí. Pẹ̀lúpẹ̀lú bó ṣe wá bo ara rẹ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù yìí, eléyìí ti fi hàn wípé o kì í ṣe titi wọn, titi Ọlọ́run ni òun ṣe, wọn ò gbọdọ̀ fọwọ́ kàn ọ́ rárá. Gẹ́gẹ́ fún bí àpẹẹrẹ, bí o bá wá ṣe àwárí ẹnìkan láti ara àwọn òṣìṣẹ́ rẹ tí ó ń bọ̀ iṣẹ́ wípé ó ní ẹ̀mí òkùnkùn, ó sì kọ̀ yálà lóbìnrin àbí lọ́kùnrin láti fi ayé rẹ̀ fún Jésù, ohun tí o lè ṣe náà ní eléyìí láti lè jẹ́ kí ó mọ̀ wípé ẹ̀mí òkùnkùn kò ní nǹkan, kò ní agbára kankan láti lè ṣe pẹ̀lú okòwò rẹ. Gbogbo àwọn ohun tí a pè ní ọjà rẹ àbí okòwò rẹ, gbogbo wọn ló gbọ́dọ̀ fi ẹ̀jẹ̀ Jésù bò gẹ́lẹ́. Ní inú ìwé Ẹ́kísódù orí 12 ẹsẹ̀ 13, èyí tí òun náà sọ fún wa nípa rẹ̀ báyìí wípé ẹ̀jẹ̀ náà ni yóò sì ṣe àmì fún yín lára ilé tí ẹ̀yin gbé wà. Nígbà tí èmi bá rí ẹ̀jẹ̀ náà, èmi yóò ré yín kọjá. Ìyọnu náà kì yóò wá sórí yín láti run yín nígbà tí mo bá kọlu ilẹ̀ Íjíbítì.
Ìwọ wá wo gbogbo ohun tí o bá fi ẹ̀jẹ̀ Jésù Kristi bò, ó ti jẹ́ ohun tó gbóná fún èṣù láti fi ọwọ́ kàn án. Gbogbo àwọn ohun kan tó jẹ́ titi rẹ, kódà pẹ̀lú àwọn ọmọ rẹ, gbogbo wọn náà ni kò bò pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù yóò sì borí wọn. Nítorí wípé ìwọ ò tí ì mọ irú àwọn ọmọ yìí tí wọ́n bá pàdé ní ilé ìwé láti jọ ṣeré papọ̀. Kódà o ò mọ irú olùkọ́ èyí tí ó ń kọ́ wọn, irú ẹ̀mí èyí tí ó lè wà nínú rẹ̀ náà. Agbára èyí tí ó ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù, òun náà ni a ti ń ròyìn ní àti ẹ̀ẹ̀kan, tó jẹ́ pé kò sí ohun tí ó bá rí yín ká gẹ́gẹ́ bí ìdojúkọ, gẹ́gẹ́ bí àwọn ẹlẹ́mìí òkùnkùn, bí wọ́n bá ti mọ̀ pé ẹ̀jẹ̀ Jésù ó ti wà ní ibi tí àwọn wà, wọn a máa pòórá lọ́gán bí só. Ibí ni a parí ètò Ọ̀run Ṣí ti tàárọ̀ yìí sí, gẹ́gẹ́ bí ìṣe wa láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Enoch Adéjàre Adébóyè. Kò sí ogun náà bí o bá ń làlákàlà. Èmi tún fi eléyìí kún: bí o bá ń làlákàlà, kí o tó sùn, ìwọ bo ara rẹ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù, wọn bí àlákàlà náà dá kí o sọ ọ́ wò, torí pé ẹ̀jẹ̀ Jésù ṣe kí ni? Ó lágbára. Orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni, olódodo sá wọnú rẹ̀, ó sì yè. Kókó àdúrà ní àárọ̀ yìí kí a tó máa lọ láti iléeṣẹ́ amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀, òun náà ni a ti ń sọ̀rọ̀ ní àárọ̀ yìí. Ẹ máa bá wa ká lọ. Kí ni kókó àdúrà wọn ní àárọ̀ yìí? Mo bo ara mi pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù, pẹ̀lú gbogbo àwọn èèyàn mi, mo bò wọ́n pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù, àti gbogbo àwọn ohun ìní mi, mo bò wọ́n pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. Kókó àdúrà òun náà ní ilé àwa ni a máa wá, èyí náà ni a máa bá. Èyí tí ẹ gbọ́ ní àárọ̀, ẹ fi ránṣẹ́ sí gbogbo àwọn Yorùbá èyí tí ó wà ní orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí, kí àwọn náà lè jẹ ìgbà, kí wọ́n lè mọ ohun tó agbára èyí tó wà nínú ẹ̀jẹ̀ Jésù láti iṣẹ́ ní orí ayé wọn. Mo sì nígbàgbọ́ pé wọn ó di alábùkún fún pẹ̀lú ohun tí o ṣe ní àárọ̀ yìí. Ìwọ náà sì rí èrè tiẹ̀ náà ó wà pẹ̀lú rẹ̀, torí ọ̀rọ̀ Ọlọ́run sọ pé èmi ń bọ̀ kánkán, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti fi fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀ yóò ti rí. Báwo ni iṣẹ́ ọwọ́ yín náà ti rí àárọ̀ sí iṣẹ́ Olúwa wa? Bye for now, I love you all. Àwa pẹ̀lú Tọ́pẹ́ Àlàbí, òun Tọ́pẹ́ Àlàbí, òun náà ni àfiwọlé. Sister Ṣọlá Àlísì, òun náà ni a ó fi ṣe ìjáde. Ìpàdé tún di ní ọ̀la ní agbára Ọlọ́run, bí Jésù Kristi bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn. Bye for now, I love you all.
Ṣèbàrẹ́, mo forí balẹ̀, mo gbọ́wọ́ sókè, mo ṣèbàrẹ́ ó, mo ṣèbàrẹ́, nírẹ̀lẹ̀ ọkàn mo wá. Kábíyèsí ó, mo ṣèbàrẹ́, ọba tó ju gbogbo ọba lọ. Ìwọ làwọn ọ̀run ké. Hallelujah. Hallelujah sí Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun tó pọ̀ nípa.